Is optional, it is not compulsory. Wípé Jésù gbàwẹ̀ 40 days and 40 nights, Jésù sọ fún yín wípé ẹ lọ gbàwẹ̀ 40 days and 40 nights. Quran nìkan la mọ̀ wípé wọ́n pa aláṣẹ mi káwọn èèyàn máa gba Ramadan. Gbogbo àwọn tó ń ṣe yẹn, they are only building up their faith, torí pé tíyàn bá gbàwẹ̀, ó máa ń jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run.
Ìyẹn àwọn Christian tó ń ṣe àbí?
Tó ń ṣe, wọ́n ń ṣe on their own volition. It is not compulsory.
Torí a rí pé ọ̀pọ̀lọpọ̀ kọ́ ni ó gba àwẹ̀ Lent yìí.
Nínú
Ṣé gbogbo Christian pátá ló máa ṣọdún Easter?
Nínú Kristẹni, anytime yẹn lè gbàwẹ̀, anytime. Kò sígbà tí yẹn ò lè gbàwẹ̀. Wípé bí a mo fẹ́ gbàwẹ̀, tí n bá ní ìdí kan látọ̀dọ̀ Ọlọ́run, I will go into prayer and fasting, and if my heart is clean, definitely I will get what I want. Fasting is just like humbling your spirit, bí a kéèyàn rẹ ọkàn ẹ̀ sílẹ̀ láti lè gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, torí pé ẹni tó bá gbéraga, alágbéraga kan ò lè rí kankan gbà lọ́wọ́ Ọlọ́run. So mo mẹ ẹ, tíyàn bá rẹ ọkàn ẹ̀ sílẹ̀, tó rẹ ẹ̀mí ẹ̀ sílẹ̀, òun ni fasting. So pé bóyá àwọn èèyàn ń fast fún Easter, it is not biblical that people must compulsory fast for Easter.
Ṣùgbọ́n tó bá gbà á lára wíwá ojú rere Ọlọ́run náà
Tó bá gbà á, wọ́n fi ń wá ojú rere Ọlọ́run ni.
Èyí tí wọ́n fẹ́ ṣe yan Monday, Easter Monday yìí, kí lè fẹ́ sọ? Message lẹ́nu fáwọn èèyàn.
Ṣètìrí Easter Monday, nǹkan tó mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé à ń lọ Gálílì, à ń lọ Gálílì, à ń lọ kíní kan. Nǹkan tó ṣe pàtàkì ni wípé ikú àtàjíǹde Jésù, the significance is that tí àwa náà bá kú, a máa jí dìde. So ṣe nǹkan tí mo sọ? So the significance ni pé tí Jésù fi lè jí dìde, bí àwa náà bá kú, kò bá jẹ́ 10,000 years, kò bá jẹ́ 5,000 years, Jésù tó padà bọ̀, àwa náà máa jí dìde.
Ìyẹn àwọn tó bá tẹ̀lé lódodo ni.
Àwọn tó bá jọ mẹ ẹ bẹ́ẹ̀ ni o. Ẹ ní sùúrù o. Tó bá sọ nípa àjíǹde, nípa abẹ́ jíǹde, àwọn kan máa jíǹde sínú ìyè, àwọn kan máa jíǹde sínú ìyà. Yẹ gbọ́n nǹkan tí mo sọ? Àwọn kan máa jíǹde sínú ìyà, àwọn kan pé ok, nísìnyí àwọn ẹlẹ́ṣẹ̀ tẹ́lẹ́ṣẹ̀ lónìí náà, òun náà máa jíǹde láti wá fèsì nǹkan tó ṣe.
Ẹnìkan tẹ̀ ní Jésù ò padà mọ́.
Ẹ ní sùúrù, Jésù ń padà bọ̀. Kùránì gan kan fún pé Jésù ń padà bọ̀.
Pásítọ̀ kan ní, wòlíì kan ní Jésù ò wá mọ́ o, Jésù ò wá mọ́ o.
Irọ́ ló ń pa fún yín o.
Wọ́n ló ti parí iṣẹ́ ló yẹ ti jẹ́.
Ó ti lọ. Ó ṣe ayé tí Jésù fẹ́ padà hàn ní ayé bó ayé ṣe rí.
Tẹ bá ní Muslim kan tó bá ní Jésù padà, irọ́ ló ń pa, tó ní Kùránì.
Mùsùlùmí kọ́ ló sọ.
Ẹ̀ òun náà yàn jẹ́ sọ bẹ́ẹ̀.
Wòlíì gẹ̀lẹ́ tó sọ.
Wòlíì, orí ẹ̀ ti bàjẹ́, orí ẹ̀ bàjẹ́. Jésù ní mò ń padà bọ̀ pẹ̀lú rẹ̀. Ó ní mò ń padà, ó ní ń padà bọ̀ ẹ ẹ ẹ with my kíní ẹ ẹ láti fún bẹ́ẹ̀, láti fún bí oníṣẹ́ àbáná ẹ pé mò ń padà bọ̀ pẹ̀lú, I'm coming back with my reward to give unto every man according to
Wọ́n ti san kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Nípò kankan pẹ̀lú èrè mi.
Ire mi sì ń bẹ̀rẹ̀ pẹ̀lú mi.
Kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ẹ kì í ṣe bẹ́ẹ̀ nìkan o. Ó ní mò ń lọ sọ́dọ̀ bàbá mi láti lọ pèsè àyè. Ó ní tó bá ń pé kò rí bẹ́ẹ̀, mi ní sọ fún yín bẹ́ẹ̀ o. Ó ní ní ọ̀dọ̀ bàbá mi, ó ní there are many mansions there.
Máa pọ̀ ibùgbé.
Ẹ wò, Ṣẹtiri mansion lè wà, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ set mansion yẹn. Mansion lè wà, yé èèyàn onítọ̀, èèyàn ní chair lélẹ̀, ẹ̀ bed lélẹ̀, kí ni lélẹ̀, láti lọ tún ṣe, láti look expensive. God is the owner of the mansion, but Jesus Christ went there to arrange it. Ṣùgbọ́n nǹkan Jésù ti jẹ́ ni wípé Jésù ò tí ì dé, torí wípé àwa, the gospel has not gone to everywhere. Ó ní until when the gospel goes to the end of the earth, the end will come. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Tẹ̀tìrí àjíǹde Jésù, nǹkan tí àjíǹde ṣe pàtàkì ni wípé guarantee wà wípé tí a bá kú, tí ara wa di yẹ̀pẹ̀, tí egungun wa bàjẹ́, àwa náà yìí. Ẹ kàn wọ́n fi Quran sọ fún yín. Quran chapter 37 verse 16. Quran 37 verse, ó ní ǹjẹ́ nígbà tí àwa bá kú, tí a di iyẹ̀pẹ̀ àti egungun, ǹjẹ́ dájúdájú wọn yóò tún gbé wa dìde? Ta ló fẹ́ gbàgbé Jésù? Ó ní ẹgbọ́n, ó ní ǹjẹ́ nígbà tí àwa bá kú, tí a di iyẹ̀pẹ̀ àti egungun, ǹjẹ́ dájúdájú wọn yóò tún gbé wa dìde?
Kùránì lẹ́ ń kà ní Báíbù?
Kùránì ni mò ń kà, Kùránì ni.
Ẹ jáwọ́ yẹn.
Ah, òun ni Kùránì, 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 Quran 37 verse 16. Ẹ lè Quran, òun ni Quran 37 verse 16. Ǹjẹ́ dájúdájú nígbà tí àwa bá ti kú, tí a di iyẹ̀pẹ̀ àti egungun, ǹjẹ́ dájúdájú wọn yóò tún gbé wa dìde? Quran gan sọ wípé there is resurrection of the dead. So Jésù ó wá sọ fún wa wípé ẹ̀gbọ́n ṣé tí bó ṣe kú yẹn tó wá jí dìde, ìgbà tó kú, ó lọ síbi tí wọ́n so ọkàn àwọn èèyàn, the soul of those good people who cannot get out of that shackles in Sheol. Ó lọ ní ó yá, Wọn sílẹ̀, àwọn èèyàn mi lélẹ́yìí. Òun ló ṣe ní nígbà tí ó kú, àwọn òkú jí dìde pẹ̀lú ẹ̀. Àwọn òkú, kì í ṣe gbogbo òkú ló jí dìde o. Àwọn tó ń ṣiṣẹ́ rere, wọ́n jí dìde pẹ̀lú ẹ̀. Ìgbà tó wá ń lọ sọ́run, òun ló ṣe ní when the Son of Man is going up, he will draw men to himself. So àwọn tó ti kú yẹn láti ìgbà Adam, tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn da, ó gbé wọn dìde, ó wá lọ jókòó, òun náà wá ń ṣọba lórí wọn. So òun náà tún wá ń padà bọ̀. Ó possible kẹ́ pé gbogbo àwa generation yìí, títí ìbá fi dé, a máa ti lọ. Ṣùgbọ́n guarantee wà wípé bó ṣe gbé àwọn yẹn dìde, bó tilẹ̀ jẹ́ wípé many thousands years náà ti kú kí Jésù tó kó tó jí dìde, àwa náà wọ̀ pé bó jẹ́ 10,000 years ní Jésù bá padà bọ̀, bí wọ́n bá tẹ̀ ti gbàgbé ibi tó ń sin wá sí, Jésù máa gbé àdé ní ààyè.
So ìpadàbọ̀ rẹ̀ fún àjíǹde àwọn èèyàn rẹ̀ ni.
Àwọn àjíǹde àwọn èèyàn rẹ̀ ni. Ìjọ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ń bọ̀ wá jí wá dìde ní. Ok, kí ló ń kó bẹ́ẹ̀ wá ṣe?
So lẹ́yìn àjíǹde báyìí, ìdájọ́ ló kù.
Ìdájọ́ ni. Ok, ẹ kì í fọ fún mi. Tí Jésù bá wá, tó bá yọ, ẹ gbọ́, tó bá yọ pẹ̀lú àwọn áńgẹ́lì ẹ̀, gbogbo àwọn tó ti kú, wọ́n máa ní body tuntun bí áńgẹ́lì. Àwọn táwọn aláyé gan, a máa transform as áńgẹ́lì ni. So àwa ìdájọ́ máa dúró, àwa jókòó. Ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n Jésù sọ nínú Kùránì, ó ní ẹni tó bá gba Jésù gbọ́, Kùránì sọ, ó ní ẹni tó bá gba Jésù gbọ́, ó náà máa jẹyà, ó náà máa jẹ níyà. Ó ní bẹ́ẹ̀ bá gba Jésù gbọ́ kó tó kú, ó ní kí gbogbo wa, gbogbo ènìyàn kó gba Jésù gbọ́ kó tó kú. So bí tí mò ń wọ níbi tẹ́tí rí Jésù, ikú àti àjíǹde Jésù, ó ṣe pàtàkì. Ó ṣe mí láàánú wípé àwọn kan tó máa ń ka Kùránì gan, wọn ò gbàgbọ́ pé Jésù kú, ó dẹ̀ jí dìde. Bẹ́ẹ̀.
Bí a kò sẹ́rìí fún nínú Kùránì.
Ẹ̀rí wà.
Ẹ jáwọ́.
Ẹ̀rí wà. Màá sọ ibi tí Jésù sọ tó sọ, tí ibi tí Jésù ti sọ̀rọ̀ nínú Quran. Màá kọ́kọ́ sọ bẹ̀ náà. Quran chapter 19, Quran chapter 19 verse 33. Ẹ ká kọ́kọ́ wò yẹn náà. Ibi mẹ́ta ni màá kà. Quran chapter 19 verse 33, 19 verse 33. Ẹ gbọ́n nǹkan Jésù sọ. Ó ní, àti kí àlàáfíà kí ó máa bá mi. Òun ní Quran ni mò ń kà o.
Bẹ́ẹ̀ni, wọ́n kà lọ.
Jésù ń sọ̀rọ̀, Jésù ló ń sọ̀rọ̀ yìí.
Jésù ń sọ̀rọ̀, òkè.
Ó ní, àti kí àlàáfíà kí ó máa bá mi ní ọjọ́ tí a bí mi, àti ní ọjọ́ tí èmi yóò kú, àti ní ọjọ́ tí a ó gbé mi dìde ní ààyè. Ṣẹ́gbẹ́ Jésù ló sọ̀rọ̀ yẹn? Ẹ wọ̀, ó ní èyí ni that's ó ní èyí ni Ísá ọmọ Mọ́ríámọ̀ tí ó jẹ́ ọ̀rọ̀ òtítọ́ tí wọ́n ń ṣe àríyànjiyàn sí. Ṣẹ́sì gbọ́? Ó ní àríyànjiyàn tẹ́ ẹ̀ ń ṣe. Jésù ní, ó ní ìbùkún ni fún mi ní ọjọ́ tí a bí mi, ní ọjọ́ tèmi yóò kú, àti ní ọjọ́ tí a ó gbé mi dìde. Ṣó wá kú tòótọ́? Ó kò tí ì kú ńgbà yẹn o. Ẹ jẹ́ ká wo tó ti kú. Quran chapter 5 verse 117. Ẹ gbọ́ nǹkan tí bẹ́ẹ̀ sọ. Quran chapter 5 verse 117. Quran chapter 5 verse 117. Ó ní, ẹ máa gbọ́, Quran chapter 5 verse 117. Jésù ti gbà tó kú tán ló tún wá sọ̀rọ̀. Ẹ mọ̀, ó kọ́ sọ̀rọ̀ kó tó kú, lẹ́yìn tó tún kó tún sọ̀rọ̀. Ó ní, èmi kò sọ kinní kan fún wọn bí kò ṣe ohun tí o ti pa láṣẹ fún mi pé, ẹ sìn Ọlọ́run Olúwa mi àti Olúwa ẹ̀yin náà. Èmi jẹ́ ẹlẹ́rìí lórí wọn níwọ̀n ìgbà tí èmi ń bẹ láàrin wọn. Jésù Olúwa Ọlọ́run àjíǹde, mo gbàdúrà fún gbogbo àwọn tó ń wo program yìí, gbogbo ohun tó ti kú ní ayé yín kó bẹ̀rẹ̀ sí í jí dìde. Bó jẹ́ iṣẹ́ yín ló ti kú, bó jẹ́ ògo yín ló ti kú, Ọlọ́run àjíǹde ó kó gbé ògo yín dìde. Ẹlòmíì ó ti sọ ògo rẹ̀ nù, bóyá nípa ìbálòpọ̀ láàrin ọkùnrin, wọ́n ti gba ògo ẹ̀. Ṣùgbọ́n torí ọlá àjíǹde, gbogbo ìwọ tí wọ́n ti gba ògo rẹ̀, mo gbàdúrà, ògo tuntun kó jíǹde fún ẹ. Gbogbo ohun tó ti kú ní ayé rẹ, bóyá àìsàn ló dì ẹ́ mọ́lẹ̀, bóyá gbà jíǹde, gbà jíǹde, gbà jíǹde. Gbogbo iṣẹ́ tó ti kú, gbà jíǹde. Nàìjíríà tó ti kú, ó yá gbà jíǹde, ó yá gbà jíǹde. Jésù Olúwa wa.
Kásìmọ̀ ẹ bá dárúkọ ẹ̀kẹ́ bá sọ fún àwọn táwọn èèyàn pè fún bí a fún ẹ̀bẹ̀ àdúrà, ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà.
Èmi ni wòlíì Dókítà Ìbùkún Olúwa Daniel. Nọ́mbà mi ní 090 60 75 95 28.
Ẹ bá pínlẹ̀ kan sí.
090 60 75 95 28.
Ẹ ṣe, àwọn màrí ńlá.